Wo bí má fọ̀. Ẹni téèyàn ò tí ì ṣe wedding pẹ̀lú lè ṣèwé fún yàn. Nọ́ọ̀sì níwèé tiẹ̀, mo níwèé tèmi ni o. Má parọ́ mọ́mọ́ lọ́mọ o. Ń bọ̀, ó ti jápa torí èmi náà ti ń fẹ́ àlùjọ ń sìn. Ó ti jápa. Ó ti jápa la fi jọ ṣe exercise láàárọ̀ àná. Àbí mo ráyè àti máa báyàn argue? Do you think I'm like you? Ẹgbẹ́yìn máa show this man. I don't have time for shit. Ó ti jápa o. Àlùjọ lọkọ mi. Má dalé wa rú, má dalé àlùjò rú, má dalé àlùjò rú. Olórí burúkú ọmọ. Béèyàn kan bá jápa, bọ́kọ bá lọ, ọkọ là ń fẹ́. Béèyàn kan bá jápa, èèyàn kan ló máa dóni. Àlùjọ ni mò ń dó ń sìn. Mò ń bọ̀, jẹ́ ń pọkọ mi, jẹ́ ń pọkọ mi nísò. Mi ò ráyè òṣì. Jẹ́ ń pọkọ mi. Má dalé wa rú, má làlùjọ lọ fún mi. Ṣó gbọ́? Mi ò sọ fún ẹ pé mi ò mẹ́ tó ń jẹ́ nọ́ọ̀sì. Mi ò mọ̀. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ yàn tó ń jẹ́ nọ́ọ̀sì? Olórí burúkú. Ó lé mi ṣèwé fún yàn, èmi ń ṣèwé fún yàn, ìwọ náà máa ṣèwé fún. Ó níwèé tiẹ̀, mo níwèé tèmi ni o. Ìtorí ẹ̀ bó ṣe bí mo ṣe wà, mo lè fẹ́ anybody tó bá wù mí o, kí n tún ṣèwé fún un. Jẹ́ kó rí ẹ pé o, a ṣèwé fúnra wa o. Ẹ lọ́kọ mi.
Ìyàwó mi.
Jọ ń torí Ọlọ́run o, olórí burúkú kan ti fẹ́ dalé wa rú o. Ọmọ òṣì, ọmọ òfò kan bú mi online díẹ̀. Ó dẹ̀ ti bí ó ṣe sọ́nsìn, mo ní pé kó o gbọ́ torí ó ń jẹ́ kó yé wa online sí pé nọ́ọ̀sì ti sá lọ. Ń gbọ́, ṣémi àtèèyàn wà, ṣémi àti ẹ̀kọ́ lajọ máa ń wà 24/7? Toró ti fẹ́ dalé wa rú o.
Èmi àti ẹnìkan ni mo wà náà. Wọ́n ní àwọn ṣọṣọṣọ yẹn.
Ah, ó ti fẹ́ dalé wa rú, gbà mí o. Ó ṣàn sọ pé yẹn pé mo fẹ́ yàn, mi ò fẹ́ yan o. Má jẹ́ kán poison ní mind ẹ towards mi o. Mo ní kí n sọ fún ẹ o, àtúntì lẹ́yìn tó fẹ́ dalé wa rú o.
Kò sẹ́ni tó lè poison mind mi, fi wọ́n lẹ̀. Wọ́n kàn ń ṣe bóyá wù wọ́n ni. Á ti mọ́rú wọn náà, ó yẹ kó ti yé ẹ̀ náà.
Mo kàn ní kémi fún ẹ ní assurance ní ọkọ mi o, torí mi ti lọ́kọ tuntun.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ ọkọ mi, ò ṣe díẹ̀. Love you, baby.
Thanks.
Bye, darling. Má kó bá mi lé ọkọ, olórí burúkú. Má tún gbókó lọ́wọ́ mi. Ta ni mo ti sọ fún ẹ pé mo ní nọ́ọ̀sì kan olórí ibú? Má gbókó lọ́wọ́ mi. Àlùjọ mò ń fẹ́. Ọmọkọ́mọ, má fojú sí ńlá jọ o, olórí burúkú jọ o.
Èmi ní ṣé rí nǹkan tó fẹ́ kí n ṣe, ó ponú. Ẹ sọ fún un, ẹni ṣó send voice Fọlá fún mi, mi ì gbọ́dọ̀ play bí ẹ máa bá nínú ẹ̀wà àtẹ̀mí táná máa kọ́kọ́ mú jọ nítorí Ọlọ́run, ṣé mò ń lé ẹ lé?
Tó o bá tún wá fẹ́ play nǹkan, tó o bá play ẹ̀, kò ní dáa fún ẹni. Àbúrò ẹ̀ burú ni. Who is stopping you from play? I can play it for you myself. Ṣé o gbọ́? Àbí tí ń dùn ẹ̀? Play ẹ̀ kan fi mọ́rú olórí burúkú ọmọ tó jẹ́. Ṣe bóun náà làwọn gbogbo èèyàn ti ń wò lórí Facebook yìí. Èmi máa tiẹ̀ tó máa fi ṣiṣẹ́ ni. Play ẹ̀, jẹ́ kí gbogbo wọn gbọ́, kán lè mọ́rú olórí burúkú tó jẹ́. Jọ play ẹ̀ fún wa. Kí ló kàn mí? Àyè wàá dà. Mo lè bẹ́ẹ̀ play ẹ̀ ń bí tó bá fẹ́ gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí gbogbo tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Fọlá tí mi ò máa sọ fún wọn lórí ìjọ tó wá kidnap ọmọ ọlọ́mọ. Mo sọ, ẹ gbà wá, wọ́n ti kidnap ọmọ, wọ́n ti jọ́mọ gbé o. Lizzy Anjorin ti jọ́mọ gbé o. Ah, àyè wàá dà. Mi ò ní sọ nígbà tí mi ìbá rọ́mọ látàárọ̀, mi ò ní pariwo síta tó dẹ̀ mọ́ pọ́mọ ọwọ́ mi lọ́mọ wà. Mo pariwo fún wọn bí àbí tí ń dùn ẹ̀ ní. Ṣó o mọ̀ pé mo sọ̀rọ̀ ń bí ni? Play the voice note, bitch.
Èmi ò rí tí ẹ rò oníyà rọ̀ṣúlà, mi ò sunkún náà. Wáì tó ṣe ń ké?
Àbórí ẹ fẹ́ burú tó bá
Wáì tó ṣe ń ké?
Àbí kò fẹ́ dáa fún ẹ tó bá rí tèmi rò? After 2 weeks of wòtòwòtò tí mò ń jẹ morning, day and night, tí mò ń wò yẹ ẹran, ìwọ ò rí tèmi rò. Ayé ẹ máa bàjẹ́ ní bó ṣe wà yẹn, bó ṣe rí tèmi rò. Àní mi ìfẹ́ fọ́nkọ ẹjọ́, ẹ má pè, a sì máa pè lọ́sàn-án mọ́ mọ́. Ó gbúdọ̀ rí tèmi rò. Ah, ó ti bẹ̀rẹ̀ nìyẹn, ó ti get started nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ di èmi gan mú. Mi ò ready láti dákẹ́. Kó rí tèmi rò yín ni. Olórí burúkú ọmọ pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, olórí burúkú aláyé bàjẹ́ onílara. Kí láǹtí Rónkẹ́ ṣe fún ẹ tó fi ń gbọ́mọ ẹ̀ ṣépè lánàá? Ìlara yìí náà ní wọ́n ti wà ń bẹ̀ kó tó wà ń bẹ̀. Ó débẹ̀ ló fẹ́ lé ẹni ẹlẹ́ni lọ, ló ń fi èpè rán. Kò ní dáa fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ ni mo sọ. Ẹ lọ, ẹ káàárọ̀, good morning.
Hello, hello, boss lady, Dorcas.
Yes, ma.
Yeah, mo fẹ́ bẹ kọrin fún Kwame Shittu ni.
Mi ti ẹ̀ fẹ́ kéèyàn pè wọlé. Ẹ go ahead.
Kwame, Elétè pọmọ rí mọmọ.
Pọmọ.
Elétè pọmọ rí mọmọ.
Pọmọ.
Iná ló wá fún.
Pọmọ.
Ètè ló wá fún.
Pọmọ.
Ètè tágìrì wọlé.
Pọmọ.
Elétè pọmọ rí mọmọ.
Pọmọ.
Iná ló wá fún. Pọmọ. Ètè ló wá fún. Pọmọ. Tágìrì wọlé ó lò sí olójú wáìpà mọ́tò onímú òrù.
Ẹ wo bí mú ẹ ṣe rí.
Onímú alágẹmọ, onímú fífẹ̀ bí ẹ̀ bá wèrè.
Kí ẹ náà máa body shame èèyàn, very ugly looking bitch. Gànà ti gbóbò wèrè gbóná, a máa dúpẹ́ táwa ń fi nudity ṣe nǹkan.
Aládùgán lóbò olòṣì onímú ríran á ṣe mú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wọ́n máa pè ọ̀kan fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó bá mú wọlé, tó bá mú dọ̀ká sísè ó wọlé olúfẹ́ mú wọ olòṣì aláyé bàjẹ́.
Àti ẹ̀múrú eléyìí lọ fún corporate dinner, olórí burúkú akóṣìbèrò. Ṣérú ẹ̀ náà mú lọ síbi táwọn dignifying people wà ní abólórí burúkú ni ẹ́. Wọ́n máa sọ yes níbẹ̀, wèrè á máa sọ no. Ah.
Ó fọyàn, ó ń kọ̀ǹpìà ọyàn Kwame, ìwọ lọ́yàn pàǹdọ̀rọ̀. Wọ́n tọ́yàn ẹ ti bàjẹ́, ọyàn ẹ ti slack kọjá kádàrà. Olòṣì, olòṣì, olórí burúkú, olóbò gbígbẹ gbogbo.
Ìtorí ẹ̀ ni Mọ̀nsúrù fi jọ̀ ń pọ́npọ́n. Ó jẹ́ èèyàn ni Mọ̀nsúrù jọ wèrè ẹ̀ ń pọ́npọ́n ló jọ ní pọ́npọ́n níkùn. Ah, Mọ̀nsúrù wí ni wèrè ẹ̀ hands down, olórí burúkú.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ pé òun lọ́rọ̀ lẹ́nu ọ̀rọ̀, kí ló wà lẹ́nu wèrè ẹ? Kí ló fẹ́ sọ? Gbogbo ebú tó bá bú, irọ́ ló ń pa. Aláyé bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ already. Kò lè kúlù fún ẹ mọ́, kò lè rágbá fún ẹ mọ́. Olùṣòbòjóbìnrin kùtà, arúgbó ọjọ́, ó dàbọ̀.
Thank you, ma. Ìwọ jẹ́ èèyàn gidi ni Mọ̀nsúrù bẹ́ẹ̀ wá ló bẹ́ẹ̀ wá pọ́npọ́n bí tó ti dá tó dàbò wèrè ẹ̀ ń kùn pé àkútúkù wẹ̀ lọ́nà ọ̀run. Àbó mọ̀ ipò lágbára kọkùnrin mú ọkùnrin òṣèrú ẹ̀fẹ́ mi rí wọn ní mi rí wọ́n máa ń pàmpá mi ni o. Wọ́n nà yẹ́ ẹ mọ́lẹ̀ ní pé àbáyé ẹ fẹ́ bàjẹ́, ìwọ ǹgbà tó ti fẹ́ frustrate life ẹ̀, olóṣì Mọ̀nsúrù. Pè mí jàre kó jẹ́ n fi 50, maybe 500 kí n fi ránṣẹ́ sí ẹ. Bí mọ̀mí Lọrẹ Martins, ah, mọ̀mí Lọrẹ Martins yóò dá fún yín òjì. Nǹkan gidi lẹ ṣe o. Bẹ́ẹ̀ jẹ́ kí yóò jẹ ọmọ ọlọ́mọ. Olóṣì ń pẹ́ kán tó fún lọ Mọ̀nsúrù ní 1 million, not that lie. Sọ̀rọ̀ sókè, wèrè.
Èmi kọ́ ni mo mú ẹ mọ bàbá yìí, ó ti mọ̀ ẹ́ tipẹ́. Èmi
Àwọn bàbá wo ló ń pariwo?
Ó nírò rí ìwọ ọmọ.
Ẹni yẹn ò ṣe pé mo sọ fún mo ní gbogbo aburú tẹ́ni yẹn rò fún mi kó rí bẹ́ẹ̀ fún tí yẹn sọ pálákìsà tó ń sọ rádaràda, orí yẹn burú. Ìgbà tá a bá fi wí kaba ẹ̀ la máa fi ń san fún ni. Ìwọ gangan ló wà ridiculous. Orí sábà gbé mọ́ra the page I give her, nǹkan fi pẹ́pẹ́ èèyàn ni. Ṣé pèsè kò sọ bẹ́ẹ̀ fún mi? O máa ṣe anything láyé láti fi pẹ́pẹ́ èèyàn. O ò ṣe nǹkan kan kọ́ ló ń fún ẹ ní bùkún ẹ.
Mo fi Pepper anybody nìyẹn.
Pepper dem ló máa ṣe nígbèsí ayé.
Kò kàn yá ẹ.
Àwọn wo ló pepper?
Pepper yẹn nìyẹn.
This thing, I just want to pepper them. I just want to do this. I just want to do that. Ó fake, man. Orí ẹ burú. Wọ́n ṣépè fọmọ ọlọ́mọ, ó ṣí ere ni. Orí ẹ ló dàrú. Mo ti ṣépè fún ọmọ ẹ náà.
Orí ìyá ẹ.
Níbi tó ti sọ tó lórí burúkú ara ẹ ti sọ pé mi ta ọmọ.
Kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fáwọn tó wà nílé.
Mo dẹ̀ ní kó ló ṣì ara ẹ náà lọ bí. Kó o dẹ̀ ta. At least tó bá tiẹ̀ náà mọ́ bí wàá ṣáàbì méjì mi mo ní kí túbọ̀ ayé ẹ block ni.
Èmi ò lè sọ mọ́ tí mi ò ṣe yóò fò bí olórí burúkú bíi tiẹ̀.
Àbí mi mo ní kó kí lè ọmọ ẹ dá méjì. Ṣépè sí ìpè Nọ́ọ̀sì ní nọ́ọ̀sì ò fẹ́nu ẹ̀ sọ fún girlfriend.
Ilé ọmọ àwọn ọmọ ẹ á dá méjì dànù. Wípé
Ṣé pè sí Tolúwa láṣẹ lọmọ náà ń jẹ́ ń gbà yẹn, lady náà ń jẹ́ sorry. Ṣé pè sí lórí burúkú olóṣì ìkékẹ́mi orí bí ìpèkèrè.
Ike yẹn dẹ̀ máa kẹ́ ẹ o.
No, ìpèkèrè báwo? Orí gùdùgbẹ̀ gùdùgbẹ̀ gùdùgbẹ̀.
Ike yẹn dẹ̀ máa kẹ́ ẹ gan.
Òwúrúbutu ó wú lọ, ó tẹ́bọ̀, ó wú lọ, ó tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀, àforí ń ta yín.
Ike yẹn máa kẹ́ ẹ gan. Ike yẹn tó máa kẹ́ ìyá ẹ gan.
Oníranù lè ṣì ń jẹ́pè alẹ́wọ̀n ń jẹ́pè pàmàlámà ń jẹ́pè pàmàlámà tábà wà bọ́mọ alẹ́wọ̀n ń jẹ́pè pàmàlámà. Orí ẹ̀ bù olóṣì ẹ̀dá. Mo sọ fún ẹ, kò sí nǹkan téèyàn ṣe láyé tó máa gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nǹkan tó rò pé o ṣe fẹ́mi, ọmọ á jẹ́ ń bẹ̀. Mo tútù sọ tayọ̀tayọ̀ ni mo fi sọ. Nǹkan tèmi ṣe fún ẹ kí wọ́n tó nawọ́ aburú sèmi sọ pé kọ́mọ mi jẹ́.
Kọ́mọ ẹ.
Nǹkan tí wọ́n ṣe fún èmi sọ pé kọ́mọ ẹ jẹ́ tó bá ti jọ bí èpè lójú ẹ, orí ẹ burú.
Shut up, ní sùúrù.
Àfi tó bá jẹ́ wípé anybody náwó aburú sí ẹ lé èmi Dorcas, tí ò ń ṣe pé orí burúkú paranoid tí mo pè é lídíọ́sílọ̀n paranoia tó ń bá ẹ rìn. Àfi tó bá jẹ́ pé mo náwó aburú sí ẹnìkan lókù, tí ò ń ṣe pé mo tún ń bá olórí burúkú ẹ bẹ̀bẹ̀. Àmọ́ tó bá ti jẹ́ pé mò ń bó lórí burúkú ẹ bẹ̀bẹ̀, tí mo tún ń bẹ bẹ̀bẹ̀, ah, òfò ló máa jẹ́ tiẹ̀ tilétilé, tẹbítẹbí, tìrantìran, taratara. Orí burúkú ló máa pàpà parí sórí ilé ayé ẹ̀. Àfi tó bá yẹ pé kò ń ṣẹ̀bẹ̀ ni mò ń bẹ ẹ̀bẹ̀ káàkiri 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 nìkan ló kù. Àmọ́ tó bá ti jẹ́ bẹ́ẹ̀ tí mi sọ̀rọ̀ ẹni láburú, tó jẹ́ pé wọ́n kàn ṣe pé ẹjọ́ fún ẹ, tó jẹ́ pé orí burúkú ti bá ẹ, tó ti ṣòfò láti inú oyún ìyá ẹ, ìyá ẹ olórí burúkú tẹ̀wọ̀n dé, ìyá aláyé bàjẹ́, kán gbé ìyá ẹ lódidi ni. Ìyá ẹ wọ́n gbé lódidi. Olórí burúkú ẹ náà ló lọ sọ fún yàn. Ẹni tó sọ fún ẹ, jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé olórí burúkú ẹ kọ́ ló lọ sọ fún yàn pé yẹ fẹ́ lọ gbowó báǹkì, tán gbé ìyá ẹ mọ́lẹ̀, tán lọ tì í ẹ mọ́lẹ̀? Olórí burúkú ẹlẹ́jọ́ òṣì, nítorí wọ́n ń wá olórí burúkú ẹ Nàìjíríà, olórí burúkú ọmọ ìyá tẹ̀wọ̀n dé. Ìwọ lè fi pé ẹ Fọlá lọ. Fọlá, Fọlá ó ń jà fún freedom ẹ ní anything tó bá tí ò bá ṣẹlẹ̀ sí, ó ń jà fún freedom ẹ ní. She's fighting for her freedom, and freedom doesn't come easily, and we will get there. Tó ń tójó òṣì burúkú kiri, ó ti ìyá tó bí ẹ, tó jẹ́ ìyá tó bí ẹ lọ́mọ gan, ó ò lè fi ọ̀rọ̀ yí ẹ̀ gan sínú kó fi pamọ́. Ó ti tò kiri tututututu wá dúró tí mò ń gbọ́ lọ́dọ̀ Bukky OTV ń bẹ̀ yẹn. Mo kàn ń wò pé what the fuck. Ó mọ̀ pé mi ò kú kí ń gbé phone call yẹn, mi ò kí ń entertain orí burúkú. Àbí mò ń gbé call tiẹ̀ gan? Àbí mo ráyè òṣì? Ìwọ ọmọ ọ̀ràn kírin. Àfi tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, àfi tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, pé mo kàn ń bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kiri ni, tí mò ń bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kiri, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o, ẹ forgive, ẹ fílẹ̀ o, àmọ́ tí ń ṣe o. Olórí burúkú àdàbí ti mú wèrè o. Wọ́n ti sọ pàdàbí olóko ńlá ló máa fuck ìyá ẹ̀, ó pàpà fuck ìyá ẹ̀ o. Bí irú èmi báyìí sìn, èmi ò lè bá Lizzy Anjorin ṣe. Òfo lómi ẹ̀fọ́ ṣe. Lizzy Anjorin máa ṣòfò ni, ó máa ṣòfò ni, confirm. Mi ò gbẹ́yàn àbí kò ní dáa fún kankan náà yín tí ń bá gbé mọ́ra. Orí burúkú ló máa parí sórí ayé Lizzy Anjorin, ó máa kú dànù náà. Mi ò ráyè òṣì, mi ò ní time fún gbẹmọralization orí burúkú. Ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran. Àfi tó bá yẹ pé mi sọ̀rọ̀ ẹ láì darí pé kí wọ́n jẹ́ pé káyé ẹ bàjẹ́. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ah, ó ti dandan kó o ṣòfò. Ah, confirm ni. Èmi ò kì í ṣe anything. Ọ̀rọ̀ náà, èmi ò kí ń gbé nǹkan kan pamọ́. Hello, mi ò kí ń hide anything, mi ò láṣìírí. Ó gbọ́, ọmọ yìí má fọ̀. Sọ̀rọ̀, ò ń gbọ́ ìyá ẹ̀ o, kò sọ̀rọ̀ fún ìyá ẹ̀.
Gbogbo ìgbà tí mo fi bá ẹ ṣe kó tó di pé mò ń rí ẹ lóní ṣèbé, tí mo rí ẹ bí ejò àfàyàwọ̀ kan, ó wọ trouser bíi trouser black, mi ò tiẹ̀ rí fọ́tò yẹn mọ́. Ó dúró báyìí nínú ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù báyìí ni ibẹ̀ ló ti ń ṣiṣẹ́ tán lọ ka mọ́ gbà yẹn. Ó wá kẹ́yìn sí kámẹ́rà, Ọlọ́run ló mọ tó snap. Mo dé béèrè, mo ní ṣé wọ ni? Ó ní yes. Ah, mo fọ́. Ah, tí n bá ní mi ò fọ́, irọ́ ni, mo fọ́.
Àbólóṣì lọmọ yìí.
Mo fọ́ fún fọ́tò yẹn.
Ṣe ṣọ́ ọ̀pọ̀ ọmọ ìgbádùn olórí burúkú? Kí ló kàn mí pẹ̀lú fọ́tò ìyẹn? Ọjọ́ tí mo lọ post office pé wọ́n kàn fún ẹ̀, ó wà lọ́wọ́ wọn, ò dẹ̀ tẹ̀ sórí Facebook. Kí ló mú fọ́tò yẹn o? Fọ́tò tẹ́ ti edit, tẹ́ ti pash pash, tẹ́ ti pash pash, ṣé bí ìyá ẹ̀ ṣe rí in life ni? Àbáwọn èèyàn máa rí mi on a daily basis. Òpònú gbogbogbogbo tó ń sọ yìí sìn kò lórí kò nírú. Ọmọ ìṣe wa ponú báyìí gan-an. All this shit you are saying now, kò sí kankan náà tó make sense. Jọ báwa ṣàlàyé, kí ni Dorcas ṣe fún ẹ? Ibi tọ́rọ̀ kan ń sìn nìyẹn. Torí èmi gan fẹ́ mọ̀ kí ni ẹ̀ṣẹ̀ tí Dorcas ṣẹ̀ tó fi gbaná wèrè jẹ. Olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ ìyá wèrè. Kí ni Dorcas ṣe fún ẹ tó fi bẹ̀rẹ̀ orí burúkú tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Ẹ̀ṣẹ̀ wo ni Dorcas ṣẹ̀? Wọ́n á sọ fọ́mọ aráyé, ah, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí rèé o, nǹkan tó ṣe fún mi leléyìí.
Ẹ wá bá wa dá sí i. Tó bá lè bọ́ síta kó wá sọ fọmọ aráyé, ó máa make sense. Wípé Dorcas Adéyínká o, the reason why tó ṣe ń bàjá o, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rè o. The next topic tá a fẹ́ lọ sìn nìyí. Jẹ́ kọ́ ọmọ aráyé mọ̀. Olóṣì. Wèrè sọ̀rọ̀ sọ̀rọ̀, mo ní àyè lé nìyí, wàá jẹ́ àpélé nìyí.
Shape yẹn rí, very shapeless thing.
Wàá jẹ́ ó máa pé lálẹ́ yìí.
Mo ní ó lè lọ́mọ Dorcas yìí o. Nǹkan téèyàn lè sọ fọmọ ìyá ẹ̀, á send owó ẹsẹ̀kẹsẹ̀.
Shut up! Shut the fuck up! Mo gbọ́ gbogbo ohun tó sọ lórí live chat lọ́jọ́ yẹn. Ṣé lólórí burúkú ẹ̀ ń bẹ̀bẹ̀? Ààyè jẹ́ má bínú o. Kíní kan kíní kan, kí ló pe Dorcas ló lè fún? Ṣé mi ò pàpà lọ fi 3,000 yẹn ra fóònù fúnra mi? Kí ìyá alálùbáríkà tó máa dára fún kan tó fún mi lówó yẹn. Fóònù ẹyọ kan, torí mo kàn fi kíní yẹn ṣeré lọ́jọ́ yẹn lọ́hùn. Torí màmá yẹn dẹ̀ jò nínú re. Torí tó ṣe yẹn nìyá yẹn fi ní lọ ra méjèèjì. No, she's gonna buy the two. John, torí Ọlọ́run, ṣówó yẹ ẹ̀ ni? Ṣówó yẹ ẹ̀ ni? Ṣọ́mọ̀ yẹ ẹ̀ rí? Àbí gbogbo ẹbí ẹ, gbogbo ìyá ẹ, gbogbo bàbá ẹ, gbogbo o tún gbé pósí bàbá ẹ lọ gan níbi tó tẹ́rí bùdì, níbi tẹ́bí pààyẹ ẹ dé. O tún gbé pósí bàbá ẹ, o tún gbé dání, o tún gbé lórí lọ. Pósí bàbá ẹ, o tún gbé lọ. Kò ní bá mi yẹ̀yẹ́ ẹ láì. Ìwọ àti tani tani wèrè ń bá wí? Ìwọ àbáláàrú ẹ. Sọ̀rọ̀ ìyálà yẹ ayọ̀nà aṣọ tó fẹ́ wọ̀n bí kò dá mi náà.
Pounds yẹn, ó dẹ̀ ṣe ń cry pé mi sọ̀rọ̀ lẹ́yìn. Ah, ọmọ àlè ní ẹ̀mẹ̀, o ò lè sọ̀rọ̀ mi lẹ́yìn láburú kí n jẹ nǹkan yẹn lọ́wọ́ ẹ̀. Mo tún sọ torí mi kì í jẹ́wọ́ sí, torí mo rí ìdíwọ́ ètò fi ń sọ̀rọ̀. Òun sọ̀rọ̀ bí olòṣì, òun sọ̀rọ̀ bí ọmọ ojú ọ̀rọ̀ lárí, òun sọ̀rọ̀ bí ẹni pé àwọn ìran ẹ̀gọ́ ògbéyàn kankan lọ́wọ́ so.
Àbó lórí burúkú aláyé bàjẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run, ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran, ọmọ tí ìyá ẹ̀ ti ṣorí burúkú láti inú oyún. Ṣó lórí burúkú tiẹ̀? Ṣé wọ́n tẹ́ pé ìyá ẹ̀ tó ti ṣòfò dànù? Ṣé ìyá ẹ̀ ó ní £3,000 tó máa tiẹ̀ kọ́kọ́ lọ fi ra fóònù náà? Àbó lórí burúkú ìyá láyé ẹ̀